Ayé wa lónìí lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́ wa. Ọmọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa yín wa. Bàbá Olúpẹ́, Olúwa gbẹ̀yìn, Olúwa gbọ́ ọpẹ́, Olúwa gbàyìn. Jésù, jẹ́wọ́ agbára rẹ lónìí nínú ayé wa lórúkọ Jésù. Jẹ́wọ́ agbára rẹ nínú ayé ẹnìkankan, jẹ́wọ́ agbára rẹ nínú ayé wa lórúkọ Jésù. Náwó agbára rẹ jáde láti bùkún, jáde láti bùkún ní orúkọ Jésù. Olúwa, náwó agbára rẹ jáde láti já gbogbo ìdè pátápátá. Olúwa, náwó agbára rẹ, ọwọ́ agbára rẹ lórúkọ Jésù, Olúwa nà jáde sínú ayé ẹnìkankan. Olúwa, nà jáde sínú ilé wa lórúkọ Jésù. Olúwa, nà jáde sínú ọ̀nà wa gbogbo lórúkọ Jésù. Olúwa, nà agbára rẹ jáde. Ọwọ́ ògo rẹ, Olúwa, nà á. Ọwọ́ ẹwà rẹ lórúkọ Jésù, Olúwa, nà á. Olúwa, bú jáde lónìí, bú jáde lórúkọ Jésù lónìí. Olúwa, bú jáde lónìí lórúkọ Jésù. Olúwa, bú jáde lónìí lórúkọ Jésù. Olúwa, bú jáde nínú ayé ẹnìkankan lórúkọ Jésù. Olúwa, ṣe ìyanu ńlá. Olúwa, ṣe ìyanu ńlá nínú ayé wa lónìí lórúkọ Jésù. Olúwa, ṣe ìyanu ńlá nínú ayé ẹnìkankan lórúkọ Jésù. Olúwa, ṣe ìyanu ńlá nílé wa gbogbo lórúkọ Jésù. Olúwa, ṣe ìyanu ńlá. Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́, Ọlọ́run tí gbogbo ipá ń bẹ lọ́wọ́ rẹ̀, lórúkọ Jésù, Olúwa, na agbára rẹ̀ jáde. Olúwa, já ìdè. Olúwa, tú ìdè. Olúwa, já ìdè. Olúwa, tú ìdè. Olúwa, já ìdè. Olúwa, tú ìdè lónìí ní orúkọ Jésù. Olúwa, já ìdè lónìí. Olúwa, tú ìdè. Ọwọ́ agbára lórúkọ Jésù, mo ní kó farahàn. Ọwọ́ ògo ìwọ Ọlọ́run lórúkọ Jésù kó farahàn. Ọwọ́ ẹwà rẹ lórúkọ Jésù kó farahàn. Ọlọ́run àti péjọ lórúkọ rẹ. Oníbi tí méjì tàbí mẹ́ta bá wà ní orúkọ rẹ, oní ní ibẹ̀ ni ìwọ Ọlọ́run yóò wà pẹ̀lú. Ní orúkọ Jésù Kristi lákó àjọ lónìí. Ní orúkọ Jésù, ọwọ́ agbára ẹ kó farahàn. Ọwọ́ ògo rẹ kó farahàn. Jẹ́ ká lè yàn ọ́, bàbá. Jẹ́ ká lè gbé ọ ga. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ọmọ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí yìn Ọlọ́run, ọba tó pọ̀ nípa àti agbára, ọba tí ò fi wá sílẹ̀ fún ìfẹ́ ọ̀tá káyé rí. Ṣèbó òun Ọlọ́run wa wá, ṣèbó òun ẹlẹ́dàá wa, ṣèbó òun olùgbàlà wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọwọ́ ògo rẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fọwọ́ ìyanu rẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fọwọ́ ẹwà rẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, ohun tí ó sì ṣe nínú ayé rẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tí ò fi ọ́ sílẹ̀, tí ò jẹ́ kójú tì ọ́, ọba tí ò jẹ́ kí ayé kó kẹ́gàn rẹ, ọba tí ò jẹ́ kán ṣe yẹ̀yẹ́ rẹ láyé. Ọlọ́run, mo gbé ọ̀gá o, mo gbé ọ̀gá fún ohun tó ń ṣe, tó ṣe nínú ayé mi lónìí. Ẹ ká dúpẹ́ fún ìyanu ìyanu Ọlọ́run. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ ògo rẹ̀ àti ọwọ́ ẹwà rẹ̀, ọba tí ó ṣe ohun tuntun èyí tí ó wù jáde nísinsìnyí gẹ́gẹ́ bó ti ṣèlérí bóun ó ṣe ohun tuntun kan nísinsìnyí èyí tí ó wù jáde, èyí tí gbogbo ojú ó sì rí. Ẹ ká dúpẹ́ fún ohun tí ó ṣe. Ẹ ká fún ohun alágbára tí Ọlọ́run yóò ṣe lórí ayé wa lónìí. Olúwo mà ṣeun o, Olúwo mà ṣeun o. Lórí ọ̀nà mi ó mà ṣe, lórí ayé mi ó ṣe, lórí ilé mi ó mà ṣe. Jésù ó mà ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ kó fẹ̀mí ìmoore hàn lọ́wọ́ Ọlọ́run, ọba tó pọ̀ nípa àti agbára, ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Kábíyèsí ó mà ṣe o, kábíyèsí ó mà ṣe o. Kí ni ó fi san oore rẹ? Kí ni ó fi san oore rẹ? Kí ni ó fi san oore rẹ? Àkàkà tó oore Jésù lórí ayé wa, àkàkà tán oore ìgbàlá ńlá, oore ìgbàlá ọkàn wa, ọba tó pè wá jáde ní òkùnkùn, èyí tó tọ́ wa, tó fi ìmọ́lẹ̀ hàn wá. Ọlọ́run ó mà ṣeun. Kábíyèsí mi ó mà ṣeun. Kábíyèsí ó ṣeun. Kábíyèsí ó ṣeun. Ẹ̀rù jẹ̀jẹ̀ ó mà ṣe. Alágbára gíga ó mà ṣe. Ó mà ṣe ó, ó mà ṣe ó, ó mà ṣeun, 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 ó mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù, dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Jésù ó mà ṣeun, Jésù ó ṣeun. Mo ní kí ni máa fi san oore rẹ, bàbá? Kí ni máa fi san Oore rẹ ọmọ? Kí ni màá fi san oore rẹ mi mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Kí ni màá fi san oore rẹ bàbá? Kí ni màá fi san oore rẹ ọmọ? Ó, kí ni màá fi san oore rẹ mi mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Kí ni màá fi san oore rẹ bàbá? Oore ńlá. Kí ni màá fi san oore rẹ ọmọ? Kí ni màá fi san oore rẹ mi mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Tó bá mọ rírì oore Jésù, ó dúpẹ́. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣe. Jésù mi o, ó ṣé o. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣe. Mo mà mọ́pẹ́ wá, mo mà mọ́pẹ́ wá, mo mà mọ́pẹ́ wá bàbá. Mo mà mọ́pẹ́ wá, mo mà mọ́pẹ́ wá, mo mà mọ́pẹ́ wá. Jésù mi o, ó ṣé o, ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa mà ṣeun o. Ẹrù jẹ̀yẹ̀ létí òkun Fáráò, bàbá mo dúpẹ́ mi o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìgbàlà ńlá. Kábíyèsí Jésù mi o. Ó ṣé o. Ó mà ṣe wùn mí, ó mà ṣe wùn mí, ó mà ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù ló mà ṣe wò. Kí ní fi san orí rẹ bàbá? Ọlọ́run ìyanu mà ṣe wò. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ó ṣe wò. Ó ṣé, ó ṣé, ó ṣé o. Ọlọ́run ìyanu mà ṣe wò. Ọlọ́run ìyanu mà ṣe wò. Kábíyèsí rẹ, Ọlọ́run ayérayé. Kábíyèsí rẹ, Ọlọ́run ayérayé. Arúgbó ọjọ́, Ọlọ́run àgbàlagbà. Ìwọ lọba tí kò ní pẹ̀kun, ọba láìláì. Kábíyèsí rẹ, Ọlọ́run ayérayé. Kábíyèsí rẹ, Ọlọ́run ayérayé ṣẹ́ o. Arúgbó ọjọ́, Ọlọ́run àgbàlagbà bá mi. Ìwọ lọ́ba tí kò ní pẹ̀kun, ọba láìláì. Kábíyèsí rẹ, Ọlọ́run ayérayé. Kábíyèsí rẹ, Ọlọ́run ayérayé o. Arúgbó ọjọ́, Ọlọ́run àgbàlagbà. Ìwọ lọ́ba tí kò ní pẹ̀kun, ọba láìláì. Ìwọ lọ́ba tí kò ní pẹ̀kun, ọba láìláìláìláì. Ìwọ lọ́ba tí kò ní pẹ̀kun, Rẹ, Ọlọ́run ayérayé. Kábíyèsí rẹ o, Ọlọ́run ayérayé sá. Arúgbó ọjọ́ o, Ọlọ́run àgbàlagbà. Ìwọ lọ́ba tí kò ní pẹ̀kun, ọba láìláì. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Olúwo ṣeun. Ọlọ́run fẹ́ ká dúpẹ́ ní gbogbo ọ̀nà níwájú rẹ̀. Ó fẹ́ ká wá pẹ̀lú etí ẹnu ọ̀nà rẹ̀ pẹ̀lú ohun ọpẹ́, pẹ̀lú ohun ìyìn lẹ́nu wa. Ọlọ́run fẹ́ ọpẹ́ o. Ọlọ́run fẹ́ ọpẹ́. Ọlọ́run fẹ́ kó o mọ rírì oore rẹ̀. Bẹ́ẹ̀ ni Ọlọ́run fẹ́ ká kà wọ́n sí láyé gẹ́gẹ́ bí bàbá. Ẹ ká dúpẹ́. Ọlọ́run, mo dúpẹ́ fún ohun tó ń ṣe. Mo dúpẹ́ fún ohun tó ń ṣe lórí ayé mi. Mo dúpẹ́ fún ohun tó ń ṣe. Mo dúpẹ́ fún ohun tó ń ṣe lórí ọ̀nà mi. Mo dúpẹ́ fún ohun tó ń ṣe. Mo dúpẹ́ fún ohun tó tún ṣe lórí inú ayé mi. Torí pé mi ì ní wá lásán. Màyàtò la prata liada. Torí pé mi ì ní wá lásán, mi ì ní wí lásán. Ó fọwọ́ agbára rẹ̀ hàn. Ó fọwọ́ ògo rẹ̀ hàn. Ó fọwọ́ ẹwà rẹ̀ hàn. Ó bù jáde gẹ́gẹ́ bí Ọlọ́run lórí ayé mi. Ó sọ ohun tuntun kan èyí tí ó wù jáde nísinsìnyí yóò sì rí. Ọlọ́run, mo gbé ọ̀gá o. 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 Mo ní kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa, mo gbé ọ̀gá lórí ayé mi, mo gbé ọ̀gá lórí ayé àwọn ọmọ mi, mo gbé ọ̀gá lórí iṣẹ́ mi, mo gbé ọ̀gá. Bàbá, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó ní gbogbo agbára, ọba tó ní gbogbo ipá àti agbára, ọba tó ń ṣe ohun tuntun tí ó sì ṣe nínú ayé rẹ lónìí. Olúwa, mo gbé ọ̀gá. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, dárí àṣírí mi jì mí. Ẹ̀ṣẹ̀ má jẹ́ ó dènà rè mí wájú ìwọ Ọlọ́run. Ọlọ́run, dárí àṣírí mi jì mí. Ẹ̀ṣẹ̀ mi má jẹ́ ó dènà oore mi lónìí. Ẹ̀ṣẹ̀ ràn mi má jẹ́ ó dènà oore mi. Ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù wẹ àbàwọ́n mi nù. Bá bí mo ti kùnà ògo rẹ, bá bí mo ti ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ, àbí ti gbé ọ̀gá tó, bí mo ti tẹríba fún ìwọ Ọlọ́run, ẹ̀jẹ̀ Jésù pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ọmọ Ọlọ́run, gbàdúrà o. Orúkọ Jésù, orúkọ Jésù, ọba tó pọ̀ ní pátágbá, ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí o, kó o wẹ̀ ẹ̀ṣẹ̀ mi nù. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi, kó o wẹ̀ ẹ̀ṣẹ̀ mi nù. Ọmọ Ọlọ́run, gbàdúrà kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́ lónìí. Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ̀ kó pa gbogbo àṣírí mi, kó pa gbogbo àbàwọ́n mi rẹ́. Olùgbàlà, ó yá, ó yá, pa ẹ̀jẹ̀ Jésù pa ẹ̀ṣẹ̀ mi rẹ́ lónìí. Làpáta lòbràdà sàtàlí bràdé. Ọmọ Ọlọ́run, gbàdúrà o. Ẹ̀jẹ̀ Jésù pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ẹ̀ṣẹ̀ mi nù. Ó yá o, lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ó yá, wẹ̀ ẹ̀ṣẹ̀ mi nù. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ àbàwọ́n mi nù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó bèè fún agbára Ọlọ́run èyí tó wàá mú ọ borí ẹ̀ṣẹ̀ yẹn. Agbára èyí tó mú èèyàn borí ẹ̀ṣẹ̀ láyé, agbára èyí tó wọnú ọkàn mi lọ, màwúrà kátàlíàbò, láti tẹríba fún. Tí ọ̀nà yẹn bá ti wu Ọlọ́run, ó rí i pé ohun tó fẹ́ yẹn yóò ṣe é. Tí èèyàn bá ti lè, ohun tó ṣe pàtàkì pé ká wu Ọlọ́run yẹn, tá a bá ti lè wu Ọlọ́run nínú ìfẹ́ rẹ̀, ohun tá à ń béèrè yẹn yóò mú lé wa lọ́wọ́. Olúwa, ẹ̀mí rẹ kó wọnú mi lọ. Gbogbo ẹ̀mí tó ń lòdì sí ọ̀rọ̀ rẹ nínú ayé mi o, ní orúkọ Jésù, ẹ palẹ̀ mọ́, ẹ fi ayé mi lẹ̀. Gbogbo ẹ̀mí tí ń lòdì sí ọ̀rọ̀ Ọlọ́run, ai màkàlì ṣáìdà, gbogbo ẹ̀mí tí ò tẹríba fún Ọlọ́run, ní orúkọ Jésù, gbogbo ẹ̀mí tí ò fẹ́ ṣèfẹ́ Ọlọ́run, ó yá, ó yá, ó yá o, ní orúkọ Jésù, ó yẹ palẹ̀ mọ́, ẹ fi ayé mi lẹ̀, ẹ fi ọkàn mi lẹ̀ ní orúkọ Jésù. Mazita torapata, ó yá, gbàdúà, gbàdúà, gbàdúà kí ẹ̀mí má kó wọlé wá ní orúkọ Jésù. Ó yá, gbàdúà kí agbára Ọlọ́run kó sọ̀kalẹ̀ wá. Ó yá, kó wọnú ayé rẹ̀. Andalabo sataya masata taliabo. Ó yá, gbàdúà, gbàdúà ní orúkọ Jésù. Ó yá, gbàdúà, gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní wá, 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 ẹ̀mí mímọ́, wá, wá o, alágbára, alágbára o, wá o, wá o, wá o, ẹ̀mí mímọ́ o, wá, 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 ẹ̀mí mímọ́ o, wá, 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 alágbára, alágbára o, Wá wá, alágbára. Ó yá o, wá o, wá o, wá o, ẹ̀mí mímọ́ o, wá wá wá, ẹ̀mí mímọ́. Ròsídàrí àkàpàdíyàbà, wá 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 o, alágbára, alágbára o, wá o, wá o, wá o, ẹ̀mí mímọ́ o, wá wá wá, ẹ̀mí mímọ́, ẹ̀mí olóore o, wá wá wá, alágbára. Ó yá o, wá o, wá o, wá o, ẹ̀mí mímọ́ o, wá wá wá, ẹ̀mí mímọ́. Ó yá lórúkọ Jésù, wá wá wá, alágbára, alágbára o, wá o, wá o, wá o, ẹ̀mí mímọ́ o, wá wá wá, ẹ̀mí mímọ́. Sí ọkàn rẹ payá lọ́wọ́lọ́wọ́. Wá wá wá, alágbára. Ó yá, ó yá, ó yá o, wá o, wá o, wá o, alágbára gíga o, wá wá wá, ẹ̀mí mímọ́. Ó wọnú ayé mi o, wá wá wá, alágbára o, alágbára o, wá o, wá o, ó ní wá o. Ó porúkọ Jésù, ẹ̀ má sọ̀kalẹ̀ sínú ayé mi. Agbẹ́ ẹ̀ má bàlẹ́ ayé mi lónìí. Jésù tó mọ ohun tó ń ṣe, ó ní ẹ lọ jókòó ọ̀tí tí ẹ bá gbàgbára àgbà tí ẹ bá gbàgbára o, ẹ má lọ bí kan, ẹ lọ jókòó sí Jerúsálẹ́mù. Ó gbàdúrà. Agbẹ́ ẹ̀mọ́ ló múyàn borí ogun láyé o. Kò ń sọ̀rọ̀ ẹnu, agbára ẹ̀mí mọ́ ni. Mo lè wí kọ́ màhúlàhù sàtàlìàdà, mo lè wí, mo lè sọ kọ́, agbára Ọlọ́run ni. Agbára Ọlọ́run wọnú ayé mi máa jóbi náà ròkátàlì zìgàdà. Agbára Ọlọ́run wọnú ayé mi lónìí. Agbára tí ọ̀fà òkìràn màzú tèkètè tí ẹbọ ológun ò lè pa màṣídà kúrabàdà. Ọmọ náà gbàdúrà o, Olúwa wọnú ayé mi, iná ẹ̀mí má kó jónú mi lónìí. Agbẹ́ ẹ̀mọ́ wọnú ọkàn mi wá. Ó yá, wọlé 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 wọlé. Gbàdúrà pé agbọ́ Ọlọ́run kó wọnú ayé rẹ lọ lónìí. Olúwa fi agbára rẹ fún mi. Olúwa fi agbára rẹ fún ayé mi. Agbọ́ Ọlọ́run wọnú ayé mi. Agbọ́ Ọlọ́run máa bọ̀ wá ní orúkọ Jésù. Agbọ́ Ọlọ́run máa bọ̀ wá ní orúkọ Jésù. Agbọ́ Ọlọ́run máa bọ̀ wá ní orúkọ Jésù. Agbẹ́ ẹ̀mọ́ máa bọ̀ wá. Ọlọ́run gbàdúrà kí agbọ́ Ọlọ́run kó wọnú ayé rẹ lónìí ní orúkọ Jésù. Jẹ́ kí agbọ́ Ọlọ́run kó wọlé wá. Olúwa, agbára rẹ kó wọlé wá, kó wọnú ayé mi o, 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 kó wọnú ọ̀nà mi ní orúkọ Jésù. Agbọ́ Ọlọ́run wọlé wá, máa bọ̀ wá. Ó yá, kúnú ayé mi lónìí. Ó yá, kúnú iṣẹ́ mi lónìí. Ó yá, lórúkọ Jésù. Ẹ̀ má gbé mi wọ̀, ẹ̀ má gbé mi wọ̀, ẹ̀ má gbé mi wọ̀. Ayé mi gbágbá, ayé mi gbágbá, ayé àmọ́ mi gbágbá ní orúkọ Jésù. Ayé rẹ kó gbágbá. Agbára lórúkọ Jésù kó bàlẹ́ ayé rẹ. Agbára Ọlọ́run kó bàlẹ́ ọ̀nà rẹ. Ó yá, ó yá, agbára máa bọ̀ wá, máa bọ̀ wá, máa bọ̀ wá, máa bọ̀ wá, máa bọ̀ wá. Ó yá, máa bọ̀ wá, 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 ó yá. Gbèrè fún agbára náà, agbára tí ẹbọ lóògùn ò lè ràn. Ròpáyà bàṣáìdà màṣáìdà bàkótà. Agbára tí àṣàṣì òkè mú ní orúkọ Jésù. Agbára tí ń lé àṣetì jáde láyé ní orúkọ Jésù. Agbára tí mú àmúbọ́wọ́ gbọ́. Ó yá, agbára Ọlọ́run máa bọ̀ wá. Ó yá o, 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 ó yá o. Olúwa gbé ayé mi wọ̀. Ìyàtàlíà ó sàdá. Ó yá, gbàdúrà. Olúwa gbé ayé mi wọ̀. Màílè àsàtàlíà wa. Ó yá, Olúwa gbé ayé mi wọ̀ ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Màsáìdì bùkọ́tàyà. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó pọ orúkọ Jésù. Olúwa mú mi lọ ìyẹ̀wù agbára lónìí. Olúwa ró mi. Olúwa mú mi wọ ìyẹ̀wù agbára rẹ lọ lónìí. Olúwa ró mi lágbára. Olúwa ró mi lágbára. Olúwa ró ayé mi lágbára. Olúwa mú mi wọ ìyẹ̀wù agbára rẹ lọ. Olúwa ró ọ̀nà mi lágbára. Màáyì màkàlì bàṣáìdà màwúrà bàtìrì bàkọ́bìlà ó sàdá. Ó yẹ ó pọ orúkọ Jésù. Olúwa ró ayé mi lágbára. Olúwa mú mi wọ ìyẹ̀wù agbára lọ. Ìyàsáìdà kúta kó ró ọmọ mi ní orúkọ Jésù. Kó ró ayé mi ní orúkọ Jésù. Kó ró iṣẹ́ mi. Ó yẹ ọmọ Ọlọ́run gbàdúrà. Agbára Ọlọ́run wọlé wá. Agbára Ọlọ́run wọlé wá. Agbára Ọlọ́run wọlé wá. Agbára Ọlọ́run wọlé wá. Agbára Ọlọ́run wọlé wá ní orúkọ Jésù. Agbára Ọlọ́run wọlé wá. Ọlọ́run gbàdúrà ní orúkọ Jésù.
La planda labo masuto tolia. Oya, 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 gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bá a ṣe ń béèrè fún agbẹ́ mọ́ ẹ, mo rí igi, mo rí gbòǹgbò igi. Bẹ́ẹ̀ ni, mo rí gbòǹgbò igi yẹn. Ó gbàdúà, á sọ fún Ọlọ́run kọ́lọ́run kó fa ohun táyé ti gbìn sínú ayé rẹ o tó ní gbòǹgbò, ohun táyé ti fà sínú ayé mi tó ti ní gbòǹgbò, àmúbọ́ táyé fà sínú ayé mi tó ti ní gbòǹgbò, Olúwa ó fà á tu lónìí o. Mo rí gbòǹgbò yẹn, gbòǹgbò yẹn, mo rí gbòǹgbò igi yẹn. Ẹ o, ó wà porúkọ Jésù kọ́lọ́run kó fà á tu o. Ohun táyé gbìn, ohun tí Ọlọ́run ó ní, ohun tí bàbá mi ò bá gbìn, ó ní kí Ọlọ́run kó fà á tu. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Ibi orí mi á ti dára, mo débẹ̀ o. Bàbá, mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Ó yá, ibi orí mi á ti dára, mo débẹ̀ o. Adọ́dọ̀ Jésù, adébẹ̀ o. Láyé, mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Bàbá, ibi orí mi á ti dára, mo débẹ̀ o. Ó yá o, mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Ó yá, ibi orí mi á ti dára, mo débẹ̀ o. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Láyé, mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Ó yá, ibi iṣẹ́ mi á ti dára, mo débẹ̀ o. Ó yá, ó yá, mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Lórúkọ Jésù, mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Ó yá, ibi iṣẹ́ mi á ti dára, mo débẹ̀ o. Ibi iṣẹ́ mi á ti dára, mo débẹ̀ o. Láyé, ibi iṣẹ́ mi á ti dára, mo débẹ̀ o. Lórúkọ Jésù. Ibi iṣẹ́ mi á ti dára, mo débẹ̀ o. Ó yá, ó yá, ibi orí mi á ti dára, mo débẹ̀. Ó porúkọ Jésù, Olúwa, mo dọ́dọ̀ rẹ lónìí. Ohun tí ayé ti gbìn sí lórí ayé mi tí ń so èso ìbànújẹ́, ohun tí ayé ti gbìn sí ìrìn àjò mi tí ń mú èso ìbànújẹ́ jáde, tí gbòǹgbò tí gbòǹgbò, ó fa ogun mi tu ní orúkọ Jésù. Gbòǹgbò àmúbọ́ ètò ti tàka sínú ayé mi, ètò ti fìdí múlẹ̀ sínú ayé mi o, gbòǹgbò àṣetì, ai màkàlì ṣáìdà, ó fàtú ni o. Ogun mi o, ó fàtú ti gbòǹgbò tí gbòǹgbò ní orúkọ Jésù. Ohun tí ayé gbìn sí ọ̀nà mi, ohun tí ayé gbìn sórí ayé mi, ai màkàlì ṣáìdà kùràtàlì àbá, Ọlọ́run mi o, ó yá fàtú, ó fàtú, ó yá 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 fàtú. Ó yá, kí Ọlọ́run kó fa àmúbọ̀dùn lórí ayé rẹ. Ọlọ́run fa àṣetì rẹ ní orúkọ Jésù, ní orúkọ ká má tẹ̀gbẹ́ láyé, kó o ṣiṣẹ́ ká má lè rè. Ohun tí ayé gbìn sórí ayé mi o, Ọlọ́run mi o, ó yá fàtú lónìí, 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 lónìí. Ó yá lónìí, ó yá lónìí, ó yá lónìí, ó yá lónìí, ó yá lónìí. Ọmọ Ọlọ́run, gbàdúrà ní orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, Ọlọ́run tó ní gbogbo agbára wa, ohun tí ayé gbìn sí lórí iṣẹ́ mi ètò ti ní gbòǹgbò, ai makali ṣáìdà, gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ohun tó ní gbòǹgbò tó sì nípọn, ó sọ igi tó bá ti ní gbòǹgbò tó sì nípọn, tó ti fẹsẹ̀ múlẹ̀, àti fàátú ó nira. Ẹ lọ wo igi tí ìbá gbìn tó ti ní, tó nẹ́ka, tó fọ́n káàkiri, àti mú àfọlọ́run nìkan ni ó. Ohun tí èèyàn bá gbìn tí ò ti ní gbòǹgbò, ọwọ́ kan ni ó fàtú. Ogun tó ti ní gbòǹgbò lórí ayé mi o, màwúrà ṣáìdà káìdà okòrìbà, ogun lórúkọ Jésù èyí tá a bí mi má, ní orúkọ Jésù, inú ogun tá a bí mi sí èyí tó ti ní gbòǹgbò, ai àkàlìbà ṣáìdà, ogun ìrìn àjò tí ò jẹ́ kí n rọ́nà gbégbà láyé, màṣáìdà kúrà bàtàyà, Ọlọ́run mi ò, lónìí ó fàtú níṣẹ́. Ọlọ́run ó fàtú. N fẹ́ kí yẹn kẹ́kọ̀ọ́ gbàdúrà, Ọlọ́run ó ṣẹ́gun fún ọ lónìí o.
Ogun tó ń lé ọ káàkiri tó ti ní gbòǹgbò. Rakatali sídàbàkàríàbà wàyílẹ̀bàkúrà sídà. Ọlọ́run lónìí, fatu, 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 fatu. Oya fatu, oya fatu ní orúkọ Jésù. Màsẹ́ tètè ríaba. Oya, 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 ọmọ Ọlọ́run gbàdúrà, oya gbàdúrà ní orúkọ Jésù. Ó fàtú lónìí ní Ọlọ́run mi ò ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo nínú ọwọ́ agbára rẹ sórí ayé mi o, náà agbára rẹ sórí iṣẹ́ mi o, náà agbára rẹ sínú ayé mi o. Bàbá, jẹ́ kéènìyàn kó mọ̀ bó ṣe mí lóore. Fẹ́ kó gbàdúrà, ó dẹ́ kógun rẹ kó ṣẹ́ kó wọlé lọ, ó rẹ kó kọ́lọ́run kó gbógun rẹ mì. Mo nínú ọwọ́ agbára rẹ sórí ayé mi, náwó agbára rẹ sórí ilé mi, náwó agbára rẹ sórí iṣẹ́ mi o. Bàbá, jẹ́ kéènìyàn kó máa kó ṣe mí lóore. Náwó agbára rẹ sórí ayé mi o, náwó agbára rẹ sórí ilé mi o, náwó agbára rẹ sórí iṣẹ́ mi. Bàbá, jẹ́ kéènìyàn kó máa kó ṣe mí lóore. Ọwọ́ agbára rẹ sínú ilé mi o, náwó agbára rẹ sórí ilé mi o. Bàbá, náwó agbára rẹ sórí iṣẹ́ mi o. Bàbá, jẹ́ kéènìyàn kó máa o kó ṣe mí lóore sẹ́nà agbára rẹ o sórí iṣẹ́ mi. Náwó agbára rẹ ratatari abábọ̀, náwó agbára rẹ lórí iṣẹ́ mi. Bàbá, jẹ́ kéènìyàn kó máa mo ní kó ṣe mí lóore. Ó porúkọ Jésù. Olúwa, fọ́gùn mi tú. Ogun tó ti ní gbòǹgbò, ogun tó ti ní gbòǹgbò. Ẹnìkan gbàdúrà, ogun àmúbọ́ lórí ayé rẹ kọ́lọ́run kó ṣẹ. Tó yẹ pé àmúbọ́ ló ní gbòǹgbò nínú ayé ẹ, bó ṣe mú ló ń jábọ́. Búrúkàtà ìṣàtàlíàbà. Ó yá, Ọlọ́run tó pọ̀ ní pàtàgbà, ó fàtú ni, ó fogun mi tù. Ogun táyé ti gbè sórí ayé mi, ogun táyé gbè sí ìrìn àjò mi, èyí tó ti ní gbòǹgbò, èyí tí mo fà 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 tí ò tú, ní orúkọ Jésù. Ọlọ́run yẹn, ogun ọ̀run, ó yẹ fàtú, ẹ fàtú, ẹ fàtú, ẹ fàtú. Ó yẹ fà ìtàn sùn, ẹ fà àìsàn tú, ẹ fàtú lónìí ní orúkọ Jésù. Ẹ fà àmúbọ̀ ìtù. Ó yá, ó yá, ó yá, ọmọ Ọlọ́run gbàdúrà. Olúwa fàtú, Olúwa fàtú, Olúwa fàtú, Olúwa fàtú, Olúwa fàtú, Olúwa fàtú. Ogun tó ní gbogbo nínú ayé mi ní orúkọ Jésù, gbogbo tí Ọlọ́run ò gbìn, èyí tó ti ní gbogbo lórí ọ̀nà mi gbogbo ní orúkọ Jésù. Ó yá, ó yá, Ọlọ́run fàtú, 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 bàbá fàtú, bàbá fàtú, Olùgbàlà fàtú, Olùgbàlà fàtú lórí ayé àwọn ọmọ mi. Ọlọ́run gbàdúrà ní orúkọ Jésù. Ogun tó ti ní gbòǹgbò, ràkàtàtàtà màtàtàtà, ogun tó lọ́kọ̀ wá láti jókòó ní rìkàpáyà, ẹ̀yin ogun ọ̀run, ní orúkọ Jésù, ó yẹ lè jìnnà, ẹ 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 lè jìnnà. Gbúà gbúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Èèyàn kan gbàdúrà, ogun tó lóun ó gbalẹ̀ mọ́ ọ lọ́wọ́. Ayi makaliba ṣáìdà kaliba ṣáìdà. Ó yá, ó yá, ó yá, ní orúkọ Ọlọ́run lè jáde o ní orúkọ Jésù. Màsídà bàkọ́ pàtàyà. Ọlọ́run lè jáde ogun tó lóun ó gbalẹ̀ mọ́ mi lọ́wọ́ ní orúkọ Jésù. Ogun tó lóun ó gbalẹ̀ ògo rẹ̀ ní orúkọ Jésù mọ́ mi lọ́wọ́. Ẹ̀yin ogun ọ̀run o, ràkàdì àsúndàlàbà. Ó yá, ó yá, ẹ dìde, ẹ dìde, ẹ bẹ̀rẹ̀ sẹ́, ẹ lè jáde, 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 ẹ lè jáde. Ọmọ Ọlọ́run gbàdúrà. Olúwa lè jáde, Olúwa lè jáde, Olúwa lè jáde, Olúwa lè jáde. Ogun tó ló ń gbalẹ̀ ayọ̀ mọ́ lọ́wọ́. Ó yá, ó yá, ó yá, Ọlọ́run ayọ̀ màá sàtàlíàbà. Ó yá, lè jáde, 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 lè jáde. Búwa dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù àníṣe, àní ogun tó ti ní gbòǹgbò lórí ayé ìmọ̀ Ọlọ́run, ká gbàdúrà ẹlẹ́sìn kankan sí àní fàtú.
Olúwa fàtú ohun táyé ti gbìn tó ti ní gbòǹgbò, tó ti ní gbòǹgbò, ó ti fìdí múlẹ̀ nìyẹn. Ohun tó ń sọ nìyẹn. Ogun tó kóhun ti fìdí múlẹ̀ lórí ayé mi o. Ai masata, gbogbo iṣẹ́ òkùnkùn táyé sọ pé àwọn ti parí pátá, ohun táyé sọ pé àwọn ti bàjẹ́, ẹ jẹ́ kó máa lọ, kò lè rí nǹkan kan. Níbo ló ti fẹ́ rí? Kò lè ní dòdò rékàtà olùzàkàbà. Gbogbo agbá tí ṣe yànga lórí ayé rẹ, ogun tó ti ní gbòǹgbò, tó ti ní gbòǹgbò nínú ìrìnàjò mi, tí ò jẹ́ kí n mọ ibi tí ń ṣe láyé, tí ò jẹ́ kí n rọ́nà gbégbá, Ọlọ́run alààyè, mo sátọ̀ wá láti gbà mí ni. Ó dá kó gbà mí o, ó gbà mí o, ó gbà mí o, ó gbà mí o, ó gbà mí o. Ó yá, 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 ó yá. Gbàdúrà kọ́lọ́run kó gbà ọ́ lọ́wọ́ ogun ní orúkọ Jésù, lọ́wọ́ ogun abínú ẹni ní orúkọ Jésù, lọ́wọ́ ogun tí ò fẹ́ kó rí kókó ní ayọ̀ láyé. Olúwa gbà mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní ayé mi ń fẹ́ àtúnṣe o, ayé mi ń fẹ́ àtúnṣe o bàbá. Kí ló lè dé lọ́nà? Olúwa ṣe ìmọ̀ṣẹ́. Ayé mi ń fẹ́ àtúnṣe o lórúkọ Jésù. Ayé mi ń fẹ́ àtúnṣe bàbá. Ọ̀nà mi ń fẹ́ àtúnṣe o bàbá. Kí ló lè dé lọ́nà? Olúwa ṣe ìmọ̀ṣẹ́. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ó yá, kí ló lè dé lọ́nà? Olúwa ṣe ìmọ̀ṣẹ́. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ó ní kí ló lè dé lọ́nà? Olúwa pa àwọn rẹ̀. Ayé mi ń ó yá, gbàdúrà o. Ó yá, kí ló lè dé lọ́nà? Olúwa ṣe ìmọ̀ṣẹ́. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ó yá, kí ló lè dé lọ́nà? Olúwa ṣe máa ṣẹ́. Ayé mi ń fẹ́ àtúnṣe o bàbá. Ó gbàdúrà, gbogbo agbára tí ń dí mi lọ́wọ́, gbogbo táyé ti gbìn sórí ayé mi tó ti ní gbòǹgbò, Ọlọ́run fàtú. Ogun tó ti jàjàjàjà mi ìjà ogun mọ́. Ọlọ́run alààyè, Ọlọ́run fẹ́ ìsinmi fún ọkàn mi. Olúwo ti dá kó gbà mí lónìí lógun tó ti ní gbòǹgbò, lógun tó ti ní gbòǹgbò táyé ti gbìn, ó fàtú ti gbòǹgbò ti gbòǹgbò. Ogun mi ò, ó fàtú ti gbòǹgbò ti gbòǹgbò ni, ó fàtú ti gbòǹgbò. Gbógun àmúbọ̀ àtàṣìtì ní ọ̀nà mi gbogbo. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, Ọlọ́run tó ṣẹ̀dá mi sínú ayé yìí, ai makali sáyà, ó fọgun mi, ó fàtú tí gbòǹgbò tí gbòǹgbò. Andalabo kaplata liaba. Óyá, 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 ní orúkọ Jésù, Olúwa fàtú tí gbòǹgbò tí gbòǹgbò. Búàdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Aṣọ ní ènìyàn láyé ètí ń sọ ìṣeré mi, Olúwa fojú lù ú. Aṣọ ní ènìyàn láyé ní orúkọ Jésù tí ń sọ ìṣeré mi fún ibi, Ọlọ́run tó pọ̀ ní pátágbára o, Olúwa bu ìfọ́jú lù ú. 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 Ẹni tó ń fi kòkò wọrí ayé rẹ wò, ai makali ṣáìdà, ẹni tí ń fi kòkò wọrí ayé rẹ wò, ai makali ṣáìdà bakoya, Ọlọ́run lónìí lóru èní, Olúwa bu ìfọ́jú lù ú. Àmọ́ Ọlọ́run gbàdúrà, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ẹni tí ń wọrí ayé mi làbláńdè lìkàtà, ẹni tí ń fi kòkò dúdú wọrí ayé rẹ, màwúrà pàtàyè rìkàtà màtí tètè lìyàrá, Olúwa bu ìfọ́jú lù. Óyá o, óyá o, óyá o, óyá o, óyá o. Olùgbàlà, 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 Olùgbàlà. Gbàdúrà kí Ọlọ́run kó bu ìfọ́jú lù ẹni tí ń fi ìkòkò dúdú wọrí ayé rẹ wò, màsíra púratàjàyà rapatida, ẹni tó fi ń sọ̀nà rẹ. Ó yẹ Ọlọ́run àlàyé, Olúwa bu ìfọ́jú lù. Ìfọ́jú, Olúwa bùlù, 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 Olúwa bùlù. Ìfọ́jú ní orúkọ Jésù, Olúwa bùlù lónìí, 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 lónìí. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó gbàdúà, àníṣe Ọlọ́run gbà mí lọ́wọ́ ogun tí ń lé mi ká, ogun tó ń mú ọ sá, tó ń mú ọ sá káàkiri, ogun tí ń lé mi sá, ogun tó lóun ò ní dẹ̀yìn, tó lóun ò ní padà.
Ogun tó lóun ò ní ọ̀pọ̀lọpọ̀ lógun, ogun tí ń léèyàn sáláyé tó lóun ò ní padà lọ́wọ́ ogun tí ń lé ọ sá. Ó gbàdúrà, Ọlọ́run tó pọ̀ ní pàtàgbà, Olúwa gbà mí. Ogun ni mo sá títí fún, ètò tó ń lé ọ lójú oorun lè ṣáàdà kú ṣàtáyà. Ogun tó sá títí tó sọ̀rọ̀ rẹ fún làpáta tí ń wádìí rẹ kiri, ó yá, ní orúkọ Jésù, Ọlọ́run tó pọ̀ ní pàtí agbára, Olúwa gbà mí lọ́wọ́ ogun tí ń lé mi sá ní orúkọ Jésù, lọ́wọ́ ogun tí ń lé mi káàkiri ní orúkọ Jésù, lọ́wọ́ ogun alẹ́ ni má dẹ̀yìn ènìyàn ní orúkọ Jésù. Ó gbà mí ní, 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 ó gbà mí ní. Ó yá, gbàdúrà, ọmọ Ọlọ́run, gbàdúrà ní orúkọ Jésù, lọ́wọ́ ogun ní lé ọ sá ní orúkọ Jésù, lọ́wọ́ ogun ní lé ọ káàkiri, ogun lé bàbá ní orúkọ Jésù, ogun lé ìyá ní orúkọ Jésù, ètí lé ayé mi ká. Ọmọ Ọlọ́run, gbàdúrà ní orúkọ Jésù. Gbàmí, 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 gbàmí. Ó yá, gbàmí, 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 ó yá. Ayi makali saida wàyílẹ̀ bàkà ẹ̀fà àti ẹ̀sán wàyílẹ̀ ànì àṣàìdá yàbọ̀ ẹ̀fà àti ẹ̀sán wàyílẹ̀ àǹdèrè bùkọ́ pàyà ẹ̀fà àti ẹ̀sán wàyílẹ̀ pàwọ̀ ṣáìdà. Ó yá o, gbàdúrà kọ́lọ́run kó gbọ́. Ó yá, gbàmí, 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 gbàmí. Bó àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Mò ń rí ẹ̀fà àti ẹ̀sán, ìmọ̀ bọ́jọ́ ojú orí ni o, tàbí bóyá àdírẹ́sì ẹnìkan tó bẹ̀rẹ̀ pẹ̀lú yẹn, ẹ̀fà àti ẹ̀sán, ẹ̀fà, f f 6 and 9, ẹ̀fà àti ẹ̀sán, ẹ̀fà àti ẹ̀sán. Bóyá ọjọ́ orí ni o, bóyá àdírẹ́sì ẹnìkan nìyẹn o tó bẹ̀rẹ̀ pẹ̀lú yẹn. Ẹ ní obi tó bá wà yẹn, ní orúkọ Jésù, Ọlọ́run ṣàṣepé èmi lónìí o. Gbogbo agbá tí ń jíire gbé, tí ń gbére dànù ní orúkọ Jésù, gbogbo agbá tó ní mi ìrọ́nà bá yọ láyé ní orúkọ Jésù, gbogbo ohun táyé ti fọ̀ sórí ayé mi tó lòdì sí ìṣerere sẹ́ẹ̀, gbogbo ohun náà dákẹ́. Ohun tí ìwọ Ọlọ́run ò gbìn tètà tó ń dàgbà nú ayé mi, ohun tí ìwọ Ọlọ́run ò gbìn tí ń dàgbà nú ayé àwọn ọmọ mi, ohun tí ìwọ Ọlọ́run ò gbìn tí ń dàgbà ní ọ̀nà mi, ó ní gbogbo tí bàbá Ọlọ́run ò bá gbìn, ó ní àfa gbogbo igi náà tí gbòǹgbò tí gbòǹgbò. Ẹ̀yin ogun ọ̀run o, lónìí ni ó yẹ fàtú o. Olúwa, sí Sátánì lọ́wọ́ iṣẹ́ o ní orúkọ Jésù lórí ayé mi. Ó yá, lórúkọ Jésù, ẹni bí ó ṣì wọn lọ́wọ́ iṣẹ́ ni ní orúkọ Jésù, ó ṣì wọn lọ́wọ́ iṣẹ́ ni ní orúkọ Jésù, ó ṣì wọn lọ́wọ́ iṣẹ́ ni. Ẹ tí ń dànà mi rú, ó ṣì wọn lọ́wọ́ iṣẹ́ ni ní orúkọ Jésù. Ẹni tí ń gbógun tì mí, ó ṣì wọn lọ́wọ́ iṣẹ́ ni. Andalabo kapaya andalabo kata. Ìyàwó létí ń bá ayé rẹ jà, ó yẹ, ó yẹ, ó yẹ o, ní orúkọ Jésù, Ọlọ́run náà wọ́n pàṣẹ. Ó yẹ, ó yẹ o. Ìyàwó létí ń bá ayé rẹ jà, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ. Ìyàwó létí ń bá ayé rẹ jà, ó yẹ, ó yẹ. Ọlọ́run ṣẹlógún, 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 ṣẹlógún. Ó yá, ṣẹlógún. Ìyàwó létí ń bá ayé rẹ jà, Ọlọ́run ṣẹlógún, Olùgbà ṣẹlógún, Olùgbà ṣẹlógún. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó gbàdúrà, ìbànújẹ́ ò gbúdọ̀ kàn mí mọ́. Ẹni tó sọ pé òun tó ń dìde ogun, arábìnrin kan, gbàdúrà lọ́wọ́ bí tó wà yẹn. Ẹni tó ti fọmọ bá ọjà, tó tún wá tó fẹ́ dìde ogun, Ọlọ́run dìde ogun sí lónìí. Ó yá, dìde ogun, dìde ogun, dìde inú agbára rẹ wò. Ẹni tí ń bá ayé mi jà tó tún fẹ́ dìde ogun, Olúwa dìde ogun sí lónìí. Olúwa fi ogun ẹ̀yìn jà á. Olúwa fi ogun ẹ̀yìn jà á. Olúwa fi ogun ẹ̀yìn jà á. Màsíta lípa tó tolia. Dìde tógun tógun, dìde tìjà tìjà o, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́ fọ́kàn mi o. Bàbá, dìde tógun tógun o, dìde tìjà tìjà, alẹ́ ní má dẹ̀yìn láyé. Dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́ fáyé mi o. Dìde tógun tógun o, dìde tìjà tìjà, dìde nínú agbára rẹ bàbá, dìde Ọlọ́run mi, kó wá.
Ṣèrànwọ́ fọ́kàn mi o. Dìde, Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́ fọ́kàn mi o. Bàbá o, dìde, Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́ fọ́kàn mi o. Dìde, Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́ fọ́kàn mi o. Dìde, Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́ fáyé mi o. Ó porúkọ Jésù, Ọlọ́run ìrànlọ́wọ́ ènìyàn láyé, ní orúkọ Jésù, dìde fún ìrànlọ́wọ́ mi. Ẹni tó lóun ó dìde ogun sí mi lẹ́ẹ̀kan sí, ẹni tó lóun tó pọ̀ ohun tó ti pọ̀ láyé pé òun ó tú ká bàá sàyíra káàtàlíàdà, ẹni tó wọ́n pé òun ó bà mí ní ayọ̀ jẹ́, ó yá, ó yá, Ọlọ́run dìde ogun sí lónìí. Olúwa fogun ẹ̀yìn jà á. Olúwa fi ogun ẹ̀yìn jà ọ̀tá mi lónìí kí n wà nálàáfíà. Rotatalia, ẹni tó fẹ́ sàlàáfíà rẹ di fíafíà láyé, ní orúkọ Jésù, agbá tó fẹ́ gba àlàáfíà sọnù, ròkó pàṣídà, Olúwa fi ogun ẹ̀yìn jà á lónìí. Olúwa fi ogun ẹ̀yìn jà á. Ọlọ́run fi ogun ẹ̀yìn jà ọ̀tá mi o. Ọlọ́run gbàdúrà o. Olúwa fi ogun ẹ̀yìn jà á. Ẹni tó ní mi ní débi ayọ̀ mi sá, Olúwa fi ogun ẹ̀yìn jà á ní orúkọ Jésù. Ẹni tó ní rẹ̀ ò ní kàn mí, Olúwa fi ogun ẹ̀yìn jà á. Ẹni tó ní mi ní gbáre, ẹni tó ní mi ní rí gbà ohun tí mo béèrè láyé, ní orúkọ Jésù, Olúwa fogun ẹ̀yìn jà á. Ọlọ́run porúkọ Jésù bẹ́ẹ̀ kí Ọlọ́run fi ogun ẹ̀yìn jà ọ̀tá rẹ̀. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Tí Ọlọ́run bá fogun ẹ̀yìn jà ọ̀tá rẹ̀ láyé, ó lálàáfíà. Ọ̀pọ̀lọpọ̀ ìdí tí òfin lálàáfíà torí pé ogun ni. Ìdí tí yóò fi lálàáfíà láyé nǹkan bí ò ṣẹlẹ̀ pé kí ni yóò lè ṣẹlẹ̀ kẹ́ pé olóòye olóòye olóhun tó tó láti da ohun tó yẹ kó o dà láyé, o ní ìmọ̀ láti gba eré rẹ̀. Gbogbo agbára tó sọ ọ́ di aláìmọ̀ ṣe, gbogbo agbára tó sọ mí di aláìmọ̀ ṣe ènìyàn, ó mà ti wà ńbẹ̀ tipẹ́tipẹ́. Kí ni í ṣe ńbẹ̀? Rakata ló zàgàdà, ó wà nílé ọkọ yẹn, kí ni í mú mòkó parídè. Gbogbo agbára tó sọ mí di aláìmọ̀ ṣe ènìyàn, ó ní orúkọ Jésù, Olúwa ṣẹ́ lógun. Gbogbo agbára tó sọ mí di aláìṣe mọ̀mọ́ lójú ọmọ, gbogbo agbára tó sọ mí di aláìmọ̀ ṣe bàbá lójú aya, lójú àwọn ọmọ, ní orúkọ Jésù, Ọlọ́run dájú tì wọ́n, mú mi borí wọn lónìí. Ọmọ Ọlọ́run gbàdúrà, orúkọ Jésù, orúkọ Jésù, ọba tó pọ̀ nípa àti agbára. Gbogbo agbára tó sọ mí di aláìmọ̀ ṣe ènìyàn, ní orúkọ Jésù, ó ti wà ń bẹ̀ títí o, ó ti ọdún 10 ní ti wà ń bẹ̀. Ai makali saida la plandere bakataya, ohun tó ń wí lánàá náà sì ń wí. Ní orúkọ Jésù, gbogbo ohun tó sọ mí di aláìmọ̀ ṣe, ní orúkọ Jésù, níwájú àwọn ọmọ mi, gbogbo agbára tó sọ mí di aláìmọ̀ ṣe láàrin ẹbí sẹ́, ní orúkọ Jésù, masaida ó gbá orí àtàyà wàyídà kírèbà síra họ́ndìlẹ̀ àtà, gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù, Olúwa dá ipò mi padà fún mi láyé, ipò tó fi mí sí gẹ́gẹ́ bí olórí. Ó ní orí ní omi ò kì yóò ṣe èrù. Olúwa dá ipò mi padà fún mi, ipò tó fi mí sí láyé. Ká tó bí Ọlọ́run ti fi ọ́ sípò láyé. Kò yẹ pé wá dé láti wá du ipò. Ọlọ́run ti fi ọ́ sí ipò. Orí ni ọ́, orí ni ọ́. Ó sọ fún Jeremáyà, ó sọ fún Jeremáyà, ó ní ká tí bàbá rẹ àti màmá rẹ tó wá, ó lè mí mọ̀ ọ́. Ó sì sọ́nà rẹ̀ pé ó ní mo sì ní ètò fún ọ, ní ètò tó ní ìgbẹ̀yìn tó dára. Ohun tó wá ṣe nínú ayé ni pé kó o bẹ̀ sí fi ètò Ọlọ́run hàn, ní ètò tí Ọlọ́run ní fún ayé rẹ. Ó yá, gbogbo agbára o, gbogbo ohun, gbogbo ipákípá, gbogbo èèyàn kéènìyàn, gbogbo ètékéte tàbí àbákàbà, gbogbo èmọ̀ òkùnkùn, ní orúkọ Jésù, gbogbo ọ̀rọ̀ òkùnkùn èyí tó sọ mí di aláìmọ̀ṣe ènìyàn, ní orúkọ Jésù, lónìí gbàgbà lọ́wọ́ wọn. Ó yá, dójú tì wọ́n, dójú tì wọ́n, dójú tì wọ́n ní orúkọ Jésù. Masatata masaurabakoria, ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù. Ó yá, gbàdúà, gbàdúà, gbàdúà. Ó yá, ó yá, ní orúkọ Jésù. Ó yá, gbàdúà, sọ fún Ọlọ́run, gbogbo agbára, gbogbo ipa tó fẹ́ sọ ní aláìmọ̀ṣe ènìyàn, gbàdúà lórúkọ Jésù Kristi, gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Hallelujah, ogun èṣù wó. Hallelujah, ogun èṣù ṣá. Hallelujah, hallelujah, hallelujah.
Hallelujah. Ogun èṣù ṣá pátápátá. Hallelujah. Ogun èṣù ṣá. Oh, hallelujah. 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 Ogun èṣù wó lórí ilé mi o. Hallelujah. Ogun èṣù wó kíákíá. Hallelujah. Rakata liaria sata librado brado sekete. Hallelujah. Hallelujah. Oh. Hallelujah. Ogun èṣù o màṣídà kàtà. Hallelujah. Ogun èṣù ṣá. Hallelujah. Ogun èṣù ṣá. Hallelujah. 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 Ogun èṣù ṣá, ó ṣẹ̀ṣẹ̀ lulẹ̀ o. Hallelujah. Ogun èṣù ṣá lórí ayé mi o. Hallelujah. Ogun èṣù ṣá. Hallelujah. Hallelujah o. Hallelujah. Ogun èṣù o. Hallelujah. Hallelujah. Láyé. Hallelujah. Ogun èṣù o. Ó gbàdúrà, ẹ̀tọ́ mi mú lé mi lọ́wọ́ Olódùmarè, mo jò bọ́ mi lọ́wọ́ mọ́. Ohun tó tọ́ sí mi láyé, arábìnrin yẹn fẹ́ kó padà lọ́bẹ̀ lọ sọ fún wọn pé ẹ̀tọ́ rẹ nìkan mú lé ọ lórúkọ Jésù. Tó bá fẹ́ wà bá wọlé ibi tó ń sọ fún òtí yẹn, pé orúkọ Jésù ìgbà méje kó tó wọlé, kó sọ pé ẹ̀tọ́ mi ti ń bẹ níbí lónìí, ẹ mú lé mi lọ́wọ́ o. Ẹ o, ó sì wá rí ẹni tó pàdé rẹ. Ó bá ti sọ̀rọ̀ ẹni tó ti pàṣẹ yẹn wọlé lọ, ẹ Ọlọ́run yóò sì mí sí ẹnìkan, yóò wá bọ̀, ẹ̀tọ́ yẹn yóò sì tẹ̀ lọ́wọ́. Ẹ mo yẹn ń sọ̀rọ̀, ẹ̀rù ń bọ̀ làyídà sáìtàlíàdà yàkàtàlíàdà. Ẹ̀tọ́ rẹ ni Ọlọ́run ti tó rẹ̀, ó gbàṣẹ áńdìlẹ̀ àṣàtàlíàdà yà. Ẹ àní ẹ̀tọ́ rẹ ni oníbó ń bá wọn àṣẹ débẹ̀. Ẹ o, Ọlọ́run yóò darí rẹ, yóò sì fi ọ̀nà hàn ọ́. Wàhílà sídà káyà, ó yá lọ gbà á, ó yá lọ gbẹ̀tọ́ rẹ lọ́wọ́ wọn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀tọ́ rẹ ni wọ́n ti sọ pé ó ti fún ọ sẹ́, ṣùgbọ́n ẹ̀tọ́ rẹ ni, torí pé Ọlọ́run ti ṣàṣepé lòtálì sẹ́kàtà. Ó yá gbà lórúkọ Jésù. Ó yẹ ogun èṣù ẹ wó lulẹ̀, ogun àmúbọ́ ẹ wó lulẹ̀, ogun àìsàn ẹ wó lulẹ̀, ogun àìṣetì ẹ wó lulẹ̀ lórí ayé mi, ẹ wó yányán lórí ayé àwọn ọmọ mi, ẹ wó lórí ìrìnàjò mi, ẹ wó ní orúkọ Jésù. Gbogbo agbára tí ń bà láyọ̀ jẹ́, ó yá, ó yá, ó yá, ẹ wó. Gbogbo agbára tí ń bà mí láyọ̀ jẹ́, ó yẹ wó, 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 ó yẹ wó lulẹ̀ lónìí. Ó yẹ wó gbogbo ògiri Jẹ́ríkò, ó yẹ wó gbogbo ògiri àṣetì, ó yẹ wó gbogbo ògiri àmúbọ́, ó yẹ wó ní orúkọ Jésù. Gbogbo ògiri ìbànújẹ́, ó yẹ wó. Àìrówó náà ní orúkọ Jésù, àrọ́nà àbáyọ, ó yẹ wó. Làpáta, ó yẹ wó, ó yẹ wó, ó yẹ wó, ó yẹ wó, ó yẹ wó lónìí, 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 ó yẹ wó lórí ayé mi, ẹ wó lórí ayé àwọn ọmọ mi, ẹ wó lórí iṣẹ́ mi, ẹ wó. Ọmọ rẹ gbàdúrà, ó dẹ kí ògì náà kó wó lulẹ̀, kó wó ni, kó wó, wó lórúkọ Jésù. Ó yá wó lónìí, ó yá wó lónìí, ó yá wó lónìí, ó yá wó lónìí, ó yá wó lónìí ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ohun tó tọ́ sí ayé mi fún rere, ẹ̀yin áńgẹ́lì ọ̀run, ẹ mú lé mi lọ́wọ́ o. Ọdún yìí ń lọ sẹ́, kò gbúdọ̀ bọ́ mọ́ mi lọ́wọ́ o. Ẹ ohun tó tọ́ sí mi fún ohun rere sẹ́, ohun tí mo gbà ládùúà, ohun tí mo sọ fún Ọlọ́run pé kó ṣe, ó lè kó ètò ọ̀tun kó wọnú ayé rẹ wá, kọ́run kó mú ètò rẹ̀ ṣẹ lórí ayé rẹ o. Ohun tí mo gbà ládùúà ní ọdún yìí ṣẹ́ pé kó wà, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbé dé lónìí, ó yẹ gbé dé lónìí. Òǹfà ọ̀run kó fari mi fún mi ní orúkọ Jésù. Ẹ máa bọ̀, òǹfà ọ̀run, ẹ fari mi fún mi ní orúkọ Jésù. Òǹfà ọ̀run, ẹ fayọ̀ mi fún mi ní orúkọ Jésù. Ẹ máa bọ̀ sẹ́, òǹfà ọ̀run, ẹ fari mi fún mi.
Ó yẹ máa bọ̀ sẹ́ ní orúkọ Jésù. Òǹfà ọ̀run kó fari mi fún mi ní orúkọ Jésù. Àkókò mi tó. Ròkàtà yàbò àyàdòsídàyà. Ó yá, ó yá, ó yá, gbàdúrà kó òǹfà ọ̀run kó fari rẹ fún wa ní orúkọ Jésù lọ́wọ́ agbẹ́ndá ènìyàn. Ó yá, ó yá, ó yá, òǹfà ọ̀run, ó yẹ fari mi fún mi. Èrè mi máa bọ̀ wá, ó yá, máa bọ̀ wá ní ọ̀sẹ̀ tètè líà. Ó yá, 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 ó yá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmọ́ ní a ó máa o ihò ayọ̀ nílé mi ni. Mo ní a ó máa o ihò ayọ̀ nílé mi ni. Ọ̀tá mi yóò kábàámọ̀ bóun sì mí láyé. A ó máa wo ihò ayọ̀ nílé mi ni, nílé mi ni. A ó máa wo ihò ayọ̀ lórí iṣẹ́ mi láyé. A ó máa wo ihò ayọ̀ nílé mi. Bóyá ọ̀tá mi yóò kábàámọ̀ bóun sì mí láyé. A ó máa wo ihò ayọ̀ nílé mi. Màmá Ṣẹ́gun, mo dúpẹ́. Màmá Bọ́sẹ̀dé, mo ní máa dúpẹ́ sẹ́. Ire rẹ dé lórúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ire wọlé wá, ayọ̀ ti dé lórúkọ Jésù. Lẹ́tà ayọ̀ rẹ dé láyé. Ai sakali basata liabasata lava saira kauro basaidi bokotaya. Ó yá, ó yá, ó yá, gbàre rẹ sẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Omijé rẹ Ọlọ́run nù dànù sẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Wọn ò lè pàgọ́ láyé. Anda lásà torí àkátà ní asátà ní bàbá sàtàlẹ́ bá. Ọlọ́run ṣe tán má ṣe tèrè bá tẹ́kẹ̀ tèrè bá sóta láti fi dá ọ lọ́lá. Ooo, a ó máa o yìí o ayọ̀ nílé mi ni. A ó máa o yìí o ayọ̀ nílé mi ni. Ọ̀tá mi yóò kábàámọ̀ bóun ṣe mí láyé. A ó máa o yìí o ayọ̀ nílé mi ni. Ẹnìkan wà ń bí nínú àdúrà yìí, bá a ṣe kọrin yẹn, mo rí pé wọ́n fún ẹ ní aṣọ kan. Mo rí pé wọ́n fún ẹ ní aṣọ yẹn. Aṣọ yẹn kò ń ṣe aṣọ bẹ́ẹ̀ tí yẹn ń wò. Ó fẹ́ dàbí ìpèlé. Ó fẹ́ dàbí ìpèlé. Kò ń ṣe red, ó fẹ́ dàbí ní wine. Mi ní kó lọ́ máa tó aṣọ ilé ẹ̀ kó mọ jù nù di aṣọ rẹ mú. Ṣùgbọ́n ohun tó bẹ́ẹ̀ pé ẹ ra aṣọ yẹn bẹ́ẹ̀ pọ́n mú. Ṣùgbọ́n ẹni tó wá dáṣọ àyàró ọ láyé, wọ́n fún ọ, wá gbà á, ó sanwó rẹ̀ náà, wá gbà á. Ṣùgbọ́n ohun tó wá ṣe sí yẹn ni kọ́lọ́run bàjẹ́ lórí ayé rẹ̀. Ẹ o, ẹ o, ẹ gbogbo agbára tó fẹ́ sójú kan, ohun tó mú ọ sójú kan, kọ́ Ọlọ́run ọ̀run kó já èdè nú ayé rẹ̀. Ó jẹ́ ká ìró ayọ̀ kó dún lórí ilé rẹ lónìí. Ìró ayọ̀ kó dún lórí ọ̀nà rẹ. Ìró ayọ̀ kó dún lórí iṣẹ́ rẹ. Ìró ayọ̀ kó dún ìrìn àjò rẹ. Ọlọ́run mú mi fọhùn rẹ jáde láyé o. Ní orúkọ Jésù, ayé mi kó gbà á. Ai makali ṣáìdà kó tàyà. Olúwa mú mi fọhùn ògo jáde láwùjọ ènìyàn láyé. Má jẹ́ mẹ́rí rotali sí gàdàbàkàtà. Má jẹ́ ń ṣerú ẹgbẹ́. Ọlọ́run mú mi fọhùn jáde o. Wáyé káyé ọ̀sáìdà. Olúwa mú mi fọhùn ní orúkọ Jésù. Ọba tó mú Joseph fọhùn jáde ní orúkọ Jésù láàrin ẹbí láyé. Ọba tó mú Dáfídì fọhùn jáde tó ń borí ọ̀tá ní orúkọ Jésù lórílẹ̀‐èdè tí mo wà yìí, ní iṣẹ́ ìrànṣẹ́ yìí, bàbá, ní orúkọ Jésù, láwùjọ àwọn ènìyàn ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Olúwa mú ìfọhùn jáde. Ó yá, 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 ó yá. Ọmọ rẹ kó fọhùn ní orúkọ Jésù. Ayé rẹ kó fọhùn.
Ìrìnàjò rẹ kó fọhùn jáde. Ó yá, ó yá, ó yá. Ayi màkàlì síra. Ó yá, gbàdúrà. Ó tó gẹ́ o. Olúwa mú mi fọhùn. Ó yá, gbogbo ayé kó gbọ́. Ó yẹ gbọ́, ó yẹ gbọ́, ó yẹ gbọ́, ó yẹ gbọ́ ní orúkọ Jésù. Ọmọdé kó gbọ́, àgbàlagbà kó gbọ́ ní orúkọ Jésù. Onídìí kó gbọ́ ní orúkọ Jésù. Mú mi fọhùn. Ó yá, mú mi fọhùn, mú mi fọhùn, mú mi fọhùn. Ó yá, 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 mú àwọn èèyàn yìí fọhùn jáde. Ọlọ́run tó pọ̀ nípa jágbá, ó dẹ̀ kẹ́ ẹ fọhùn jáde. Ẹ̀yin èèyàn yìí, ní orúkọ Jésù, ó yẹ ẹ fọhùn jáde. Ẹ fọhùn agbára jáde, ẹ fọhùn ògo jáde ní orúkọ Jésù. Ẹ fọhùn ìbùkún jáde látòní lọ ní orúkọ Jésù. Ó yẹ ẹ fọhùn jáde, ẹ fọhùn jáde. Gbogbo agbára tó ṣe ohùn mọ́ yín láyé ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ó yẹ fọ̀ jáde. Ó yá, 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 lónìí, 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 mo ní kẹ́ ẹ fọhùn jáde. Gbúà gbúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹni tí ń fọhùn jáde, ayé kì í béèrè ohun tó ṣe, wọ́n ti mọ̀ ọ́n. Tí ìrìn àjò ẹ bá dẹ, kò ní kó sọ pé nǹkan kan ayé ó mọ̀. Kò ń ṣe nípa gbèsè tó tíyẹn bá gbé mọ́tò kan, tí mọ́tò kan bá wọ àdúgbò yìí wá, tí èèyàn bá ti mọ̀ ọ́n, mọ̀ pé ẹni yẹn tó ẹni tó mọ́tò ó mọ̀ nǹkan tó jẹ́. Ayé mọ̀. Tó bá mọ̀ tó ayé bá mọ̀ tó iṣẹ́ tó ń ṣe, tọkọ wo security tó ẹ ò ní kó sọ̀rọ̀, kò ní kó sọ̀rọ̀. "Excuse me, excuse me," ẹ láti sign in. "Excuse me, ẹ jókòó, ẹ jókòó. Excuse me, excuse me, ẹ wọ́n ti fẹ́ rí. Excuse me." Ẹ ó ti kó tó ẹ̀yẹn gán ti wà pé ọmọ àga níbí yìí o, kíní máa ro kàkàǹkà, kíní máa lágbára ń bì. O nídìí kó sọ̀rọ̀, o ní kó bá ju kí ẹ àwọn kí kan tó bá jù àwọn ayé àgbègbè lélẹ́yìí, ó yà jù sápò, wọ́n wá ju àwọn kan eré tó kọ́ fọwọ́ tẹ̀ nígbà kó mọ́tò ní kíní ẹgbẹ́ wáyé, ó ti fọhùn jáde nìyẹn. Ẹ wo iṣẹ́ rẹ gan fọhùn jáde. Iṣẹ́ wo ló ń ṣe? Ẹ má jọ rí mi o, ẹ má jọ rí mi. Mo rántí ìgbà kan tí mo ń ṣiṣẹ́ kan lórílẹ̀‐èdè, mo ń ṣe gbà mo kọ́ dé lórílẹ̀‐èdè, mo ń ṣiṣẹ́ kan Saturday, mi kì í gbà torí èrò á pọ̀ ńbẹ́. Kò yẹ pé iṣẹ́ náà bad o, kò yẹ pé ó bad náà mẹ́rin, ṣùgbọ́n nínú ọkàn ara mi, èmi mọ̀ pé mo lè ṣe ju báyìí lọ. Mo lè máa sápamọ́, máa yọ gúlẹ́ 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 gúlẹ́. Ìgbà tí mo pé èrò ń pẹ́, ẹ jẹ́ gbé mi sísálẹ̀, ẹ bò mí láṣìírí, ẹ gbé mi sálẹ̀, káyé má bàa rí mi. Kò yẹ pé iṣẹ́ yẹn náà burú jù o, kò yẹ pé iṣẹ́ tó burú jù o. Mi ní sọ iṣẹ́ náà torí mi fẹ́ bẹ́ẹ̀ lómi nínú jẹ́ pé iṣẹ́ tí mo yẹ ń ṣe nìyẹn náà, kí lè sọ báyìí nìsín. No, ó dẹ̀ máa ṣiṣẹ́ yín lọ, Ọlọ́run bùkún yín. Mo kàn ń sọ ní pé Ọlọ́run nǹkan kò ní kó o sọ̀rọ̀. Àwọn nǹkan kan tó o bá dáwọ́lé yóò fọhùn jáde, ayé ó rí. Ayé ayé o, Olúwa mú mi fọhùn, ìrìn àjò mi kò fọhùn. Ó ti wà ńbẹ̀ tipẹ́tipẹ́, kí ni kò lè wálé nípa ọjọ́ wa tó bá tra ẹ̀ kò lè lọ mọ́. Wáyì kàìlíbà síra káyà ayé mọ́. Mo lọ sórílẹ̀-èdè Nàìjíríà jọ kan, mo lọ síbẹ̀, ayé mọ̀. Mo wá pẹ́, mo lò 3 months, 3 months mo lò Nàìjíríà, mo lò 3 months níbẹ̀. Àbú ayé tí ń wò mí pé, ah, bọ̀bọ̀ yìí ti bọ́ ámbì, ó ti há, ó ti já mọ́lẹ̀. Èmi gangan, gbogbo yẹn náà mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀ ń bá lọ bẹ̀ tí ò kó dání, sanbẹ̀ ìyá ni ó jẹ. Gbogbo yẹn, ẹnìkan tẹ̀ pàdé mi pé, ah, mò ń gbàdúrà fún ẹ o, mò ń gbàdúrà fún ọ̀nà Allah. Mo ní àmín, mi sọ̀rọ̀, mo ní àmín, àmín lórúkọ Jésù, ọ̀nà Allah náà ni òní kò sọ̀rọ̀. Níjọ́ tí mo sì gbẹ́rù mi pẹ́ tí mo túlẹ̀, kò sẹ́ni tó mọ̀ tí mo túlẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n ti ń wò, ayé ń wò, wọ́n mọ̀ pápá wọn wò. Pàtó wọ́n rí mi lóṣù kínní, bọ̀bọ́ yẹn tí wà ń bí lóṣù kínní, oṣù kejì bọ̀bọ́ yẹn mọ̀ ṣe rìn gbèrègbèrè ń bì. Oṣù kẹta wọn lè gbé ara wọn pé, ah, mò ń gbàdúrà fún ẹ o, mò ń gbàdúrà fún ẹ. Mo ní àmín, àmín, mò ń gbàdúrà fún ẹ, mò ń gbàdúrà fún ẹ, ọ̀nà Allah, ọ̀nà Allah, ọ̀nà Allah ní orúkọ Jésù. Ayé mi ò máa káyìí bá sọ́jà ní orúkọ Jésù. Níbi kí mo wà yìí, ó yá, fọhùn jáde, fọhùn agbára jáde, ó yá, fọhùn jáde, ó yá, fọhùn jáde. Ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Ayé màkàlì sádà kúrà màkàlì síra, ó yá, ní orúkọ Jésù, fọhùn, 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 fọhùn. Ó yá, ní orúkọ Jésù, ayé rẹ kó fọhùn, kó fọhùn agbára jáde, kó fọhùn ògo jáde. Àkókò rẹ tó, ayé rẹ kó fọhùn, ayé ọmọ rẹ kó fọhùn ní orúkọ Jésù. Ayé rẹ kó fọhùn lónìí. Gbogbo agbára tó ṣe òun mọ́ torí òní dún rọ̀káì màṣídà kúrà pàtà lónìí, mo fòpin sí ní orúkọ Jésù. Ayé rẹ kó fọhùn, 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 fọhùn.
Fọhùn, fọhùn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Ó yá, béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run kíákíá. Béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kí ló fẹ́ kí Ọlọ́run kó ṣe? Kí ló fẹ́ kí Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́ ẹ̀ kó dáwọ́lé lórí ayé rẹ̀, kó yanjú rẹ̀ lónìí? Ó yá, sọ fún Ọlọ́run: Ọlọ́run, mo ké pè ọ́ lónìí lórí ayé mi o. Mo fẹ́ rí ọ, mo fẹ́ rí agbára rẹ̀. Masauro batari basaida masoto toli prada. Ó yá, gbàdúrà, gbàdúrà. Sọ fún Ọlọ́run kó béèrè ohun tó fẹ́. Mo sá wọnú rẹ lọ, mo sá wọnú rẹ lọ o, àpáta ayérayé. Mo sá wọnú rẹ lọ, àpáta ayérayé bàbá. Mo sá wọnú rẹ lọ, àpáta ayérayé láyé. Àpáta ayérayé, mo sá wọnú rẹ lọ, àpáta ayérayé bàbá. Ìlú tó fẹ́, mo sá wọnú rẹ lọ, àpáta ayérayé, mo sá wọnú rẹ lọ. Ohun tó gbà ládùúgbà tó bè lọ́wọ́ Ọlọ́run, kọ́lọ́run kó ṣe bẹ́ẹ̀ fún ọ. Ju bẹ́ẹ̀ lọ, kọ́lọ́run kó dá sí ọ̀rọ̀ rẹ̀. Ju bẹ́ẹ̀, kọ́lọ́run kó ṣe. Òjò kì í rọ̀ ká má rí pasẹ̀ rẹ̀. Ò bẹ́ ènìyàn sọ̀rọ̀, Ọlọ́run ló bá sọ̀rọ̀. Níbi àyè ńlá, mo ní kó yọ sí ọ. Ai ṣàìdí àkúrà bàtàìdà. Ò bẹ́ ènìyàn sọ̀rọ̀, Ọlọ́run ló bá sọ̀rọ̀. Mo ní wá níbi àyè ńlá láyé tó kọjá òye ìwọ gangan, níbi tí ò lérò, níbi tí ìwọ gan ò lérò láyé pé ah, ìyanu lè ṣẹlẹ̀ ní orúkọ, torí pé ò bá ènìyàn sọ̀rọ̀, Ọlọ́run tó mú gbogbo, tó sì ní gbogbo ipá lọ́wọ́, mo ní kó yọ sí ọ. Mo ní kó ṣe bẹ́ẹ̀ bó ṣe béèrè. Ìyanu rẹ kó ṣẹlẹ̀. Ohun tó ń dúró dè yẹn, tó ń retí, kó jáde fún ọ. Ohun tó gbà ládùúgbà, kọ́lọ́run kó ṣe é, kọ́lọ́run kó dá Ọlọ́run. Ojú òní tì ọ́. Gbogbo èèyàn tó wá ń dóde ẹ̀gàn rẹ pé àwọn ń dóde ọ́, àwọn ń dóde yẹ̀yẹ́ rẹ, wọn ò ní rí. Ríkà ali ṣáìdà wúrà bàtìrà kàtà á. Gbogbo èèyàn kéèyàn, gbogbo ipákípá tó lóun ń dóde yẹ̀yẹ́ rẹ pé a ò rí bí ó bá dé, kọ́lọ́run kó dójú tì wọ́n, kọ́lọ́run gbé ọ fò, kọ́lọ́run mú ọ jù wọ́n lọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbómi ẹ sókè. Ọlọ́run, mo yọ ọmọ ìsímọ́. Agbá Ọlọ́run kó wọnú omi lọ. Agbá ìwòsàn kó wọnú omi lọ, kó mú lára dá, kó wòsàn, kó tú sílẹ̀, kó ṣe ìyanu ńlá. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ká mọ̀ pé àdúrà yìí yóò máa wà ní Saturday. Á wà ní Saturday gẹ́gẹ́ bí aago 9 àárọ̀. Ó yẹ ká ti mọ̀ bẹ́ẹ̀, láago 9 àárọ̀. Ṣùgbọ́n lọ́sẹ̀ tí ń bọ̀, kọ́dún tó parí, ẹ mi ì tí mọ ohun tọ́lọ́run fẹ́ ká ṣe. Ẹ ò mọ̀ pé kọ́dún tó parí aláti gbàdúrà. Kò ń ṣe ìgbà pé ọdún fẹ́ parí Ọlọ́run máa fi change mind ẹ̀ fún àwọn èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ bẹ́ẹ̀ pé ẹ ṣe tó wàá gbà lé ní lọ́nà akọ àwọn pé òkè máa change mind mi fún ẹ láti dẹ lóhùn. No, ọ̀pọ̀lọpọ̀ máa ń ṣe mẹ́rẹ́. Ṣùgbọ́n àdúrà rẹ lẹ́sẹẹsẹ lójoojúmọ́ tó ń bá sọ lọ́rùn máa bá jẹ́ kí n lọ bẹ̀ lónìí. Ẹ ó 31st ni. Ẹ ọlọ́lá ẹ kí ni 31st níwájú Ọlọ́run? Kò mí dòdò Ọlọ́run. Ẹ kí lè sọ iná? Kí lè rò pé bóyá Father Christmas mi kàn ń búre ni? Ìwọ tó yẹ pé bóyá kí ni o kàn wá òyọ́ wá òun. Ṣùgbọ́n ìgbà tí ẹ bá ti wà, ó sọ nípa obìnrin yẹn, ó lójoojúmọ́ ló wá ń bá Ọlọ́run, ló ń bá. Kì í ṣe pé ẹjọ́ kan lọ Ọlọ́run á mú Ọlọ́run. Ẹ jẹ́ ká mọ ní tọ́lọ́run jẹ́ o. Kò tú Ọlọ́run kankan, kò tú dòdò lára rẹ̀. Ọ̀fẹ́ mu kí n sá fún 31st. Kí ló wà ní 31st? Kò sí ọjọ́ náà ni. Ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn tó ní pé ó fẹ́ wọ ọdún tuntun, ẹ yẹ kí wọ́n á ké ẹ ó dá mi ní kò sọ mi ní kò dá. Ṣùgbọ́n àgbọ́dọ̀ lérò yẹn lọ́kàn. Ẹjọ́ kan ni wọ́n fi mú mọ́lẹ̀. Ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Ta ló fẹ́ mú? Kó o tó mú, ó ti mọ̀. Hallelujah. Bẹ́ẹ̀ ni. So ọ̀sẹ̀ tó ń bọ̀, mo pa máa gbàdúrà, ṣùgbọ́n mi kàn tí ì mọ̀ ohun tí Ọlọ́run fẹ́ ká gbà. Mo sọ nípa àwọn tó ń gbàdúrà Yorùbá ni o. Ṣe pé Saturday nìkan la máa ń ní àdúrà yìí. So mi ò mọ̀. And mo dẹ̀ sì ń wò ó, mo sì ń fi sádùúrà ẹ o, bóyá a lè nílẹ̀ kan sí láàárín ọ̀sẹ̀. Mo ṣe ń wo ní o. Mo ṣe ń gbàdúrà nípa ẹgbẹ́ tó lọ bá yọ̀ǹda mi, mi fẹ́ bẹ̀rẹ̀ nǹkan tí n lè parí. Hallelujah, hallelujah. Bẹ́ẹ̀ Ọlọ́run bá ti ní kí n ṣe, màá ṣe. Ẹ máa fẹ́ ọ̀sẹ̀ kan sí, ọjọ́ kan sí láàárín ọ̀sẹ̀ tá a lè fi gbàdúrà Yorùbá yìí.
Ṣùgbọ́n mi mo ń ṣèrò lágbára Ọlọ́run, ẹ fi àdúrà ràn mí lọ́wọ́. Ìwọ tó bá fẹ́ náà sọ pé ẹ mo ti gbàdúrà, Ọlọ́run confirm ẹ̀ fẹ́mi náà, ó ní ká máa gbà ó. Hallelujah. So yẹ ká àmọ̀ pé àdúrà wa tẹ̀síwájú ní Saturday yìí láago 9, aago 9. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Àmọ̀ pé àdúrà rẹ̀ ṣe wà lálẹ́, àdúrà òyìnbó lálẹ́ láago 9 lénìí, aago 9 alẹ́ yìí àti aago 9 Saturday. Ọlọ́run á ràn wá. Mo fẹ́ ká sọ nípa àdúrà yìí. Ẹ̀yin tí wà lórí Facebook yẹn, ẹ̀yin tí wà lórí YouTube yẹn, ẹ sọ nípa àdúrà yìí, ẹ sọ nípa àdúrà yìí. Ẹ̀yin tí wà lórí fóònù, ẹ sọ nípa àdúrà yìí. Ẹ jẹ́ kí wọ́n á gbàdúrà fún yín. Ọlọ́run kò súre fún yín. Ohun ẹ̀rí ńlá, Ọlọ́run bá mú lé wọn lọ́wọ́. Ohun ẹ̀rí ńlá Ọlọ́run mú fún wọn. Ṣe bẹ́ẹ̀, a ó sì gbé ọ̀gá Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Tó bá ṣe ṣe, ẹ̀yin tí wà lórí Facebook yẹn, mi mọ̀ mo ṣe lè gẹ́ tí n bá wò nígbà míì, tí n bá wò ó, mo lè pè yín o. Possible kí n pè yín. Mi má bẹ̀rù o, mi pè é fún kankan o. Má bẹ̀rù o, má bẹ̀rù o. Bàbá wọn pè mí o, Ọlọ́run ní jẹ́ máa pè fún nǹkan fún nǹkan. Tọ́lọ́run bá fi ọ, tó bá máa ń wo àwọn, máa ń wo orúkọ yẹn gbà míì, nǹkan mi máa ń strike sọ́kàn mi. Máa ignore ẹ̀ because mi fẹ́ distraction. Wàá wá bọ̀ ó bá mi bá wò ó, ó possible kí n pè é, kí n kàn pè é, kí n kàn pè nọ́mbà yẹn, kí n kàn pè é lórí Facebook. Mi tí mo bó ṣe ṣe YouTube yẹn, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ìyanu á sì ṣẹlẹ̀. Ẹ ká ṣòro ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, dàpọ̀ tẹ̀ mọ́, kó mọ́ bá wa gbé. Kí àlàáfíà Ọlọ́run kó jọba nínú ayé rẹ. Kọ́lọ́run kó farahàn lórí ayé rẹ. Gbogbo agbára pinnipa lójú oorun lórúkọ Jésù kó bàjẹ́. Apinipa ènìyàn. Ṣàdáàdà ẹ̀mọ́ kó dáhùn fún ọ. O ẹ̀ ń dà ó ṣàìdá ẹ̀mọ́ kó dáhùn fún ọ. Ò ní dáhùn fún ikú. Ò ní dáhùn fún àrùn. Ìyè ní tiẹ̀ tọmọtọmọ. Ìyè ní tiẹ̀ bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. Hallelujah. Àdúrà wa ti gbà o. Aago 9 lálẹ́ yìí o. Aago 9 lálẹ́ yìí o. Ẹ ṣíà fídíò yẹn o. Ẹ sọ nípa àdúrà yìí o. Ọlọ́run á ràn wá lọ́wọ́. God bless you.